Everyone, to all our wonderful, wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And comment section, please, no derogative comments, please. To see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ridiculous when the three of you or the two of you were sleeping on the same bed, and when Mope said he should go home and you said no, he cannot go, you have been sleeping together on the same bed and that must continue. It was not ridiculous. It was not shameful. It was not ridiculous when you said tó ń jowú tí yẹn ohun ẹ̀, it was not, all that was not ridiculous, right? Nígbà tó ń fi ara ẹ̀ ṣòṣì tẹ̀mà náà ń ṣe content orí ibú wípé ṣé o lè lárùn okó pẹ̀lú irun tiruntirun, it was not ridiculous. Nígbà tí Ṣọlá ní pé kó wá jẹ okó pẹ̀lú irun, it was not ridiculous. It was not ridiculous. Oh God. Hello, ẹ ti disrupt chat mi o. Ẹ ti disrupt chat mi o, ẹ má pè. Ń bọ̀ o. It was not ridiculous nígbà tó fi rẹ̀ ṣẹ̀sín pẹ̀lú ẹ̀. I am married and with my àlè here. That was not ridiculous enough. Ẹni tó bá ní kó bá mi send, I don't have it. If you have "I am married and with my àlè here," share it so that people can hear pé this person, nothing good can come out of her mouth. She's a shameless bastard liar. A shameless bastard liar. Is her words against her. It was not, all that was not ridiculous. Nígbà tó ń gbé jẹ, tó ń ra boxers, tó ń rán mo pé ní t-shirt láti kíní, it was not ridiculous. But it was ridiculous because they claimed that maybe, or people are insinuating that maybe òun ló ru ló ní fake kíní tó ń rù kiri. You now claim that it is ridiculous for people to think. You yourself, you have ridiculed yourself. You have shamed yourself. You have lowered yourself below to ground zero. So what more? You have lowered yourself to ground zero. So kí ló kù? Kí ló àǹfààní wo ló kù lára olórí burúkú ẹ̀ that you think that calling him ridiculous will change the narrative of how you have ridiculed yourself? If you have it, share with me so that we can play it here. So let's continue with
Gbogbo yín pápátá, ẹ̀yin àtòsí máa mú orí íńtánẹ́ẹ̀tì yẹn, ẹ̀yin lè máa lóyún fálùdé one after the other. I remember in fact, me, I even had my period. I even had my period.
Hello. I want you guys to open your mind to this particular part that is about to play. The first one, she narrated how she confirmed she was positive. Ó ní òun wà nínú toilet like every other month. Òun máa ń check, òun ní plenty strip tóun gbé dání, tóun máa ń gbé káàkiri. And that month she just brought the strip out, right? And then she tested positive, and then òun pọ̀ ọlọ́múrọ̀rọ̀ pé máa bọ̀ o, ọlọ́múrọ̀rọ̀ máa wọlé kéré nànà jàlánkàtù, ọlọ́múrọ̀rọ̀ máa wọlé kéré nànà jà. Ọlọ́run ṣàpọ̀ ọlọ́múrọ̀rọ̀, òun sọ fún yẹn dẹ̀ gbé òun lọ sí hospital. That confirms that She got tested positive according to her story, right? In Nigeria. Ẹ jẹ́ ká gbọ́ ilé. She got back to the UK on the 3rd or 4th of January. Hello? She got back to the UK on the 3rd or 4th of January this year.
I didn't even know that anything had happened. I even had my period. I was thinking to myself, ah, èmi mo ṣẹ̀ṣẹ̀ ṣe period ni. Kí ló wá ṣẹlẹ̀? Báwo ló ṣe?
She said in January, again, that yẹn padà sí lẹ́yìn. She said in January, she tested, I mean, she still had her monthly flow in January. She got back to the UK on the 3rd or 4th of January, March 5th. I don't have the date in my head, but it was the first week of New Year, anyways. So now she's saying that òun ṣe monthly flow òun yẹn ní January. Ẹ má gbàgbé, ní last month ó sọ bóun ṣe ní after making people to believe that it was through IVF she got pregnant. After making people to believe that it was through IVF she got pregnant.
Ẹ̀yin lẹ máa lóyún fálùdé one after the other. I remember the, in fact, me, I even had my period. I even had my period. I didn't even know that anything had happened. I even had my period. I was thinking to myself, ah, èmi mo ṣẹ̀ṣẹ̀ ṣe period ni. Kí ló wá ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ má worry, ẹ gbọ́ story. Ẹ fi mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ fi mọ̀ pé Jésù Kristi lọ́lọ́run ọba. Jésù Kristi. I had my period normally in November. I had my period normally in December. I had my period normally in January this year. Èmi tó jẹ́ pé àní up till January this year, up till January this year tá a wà nínú ẹ̀ yìí, up till January tá a wà nínú ẹ̀ yìí, mo ṣiṣẹ́ kí ni? I still had my period normal normal. Ọlọ́run dẹ̀ ti ṣe tí mo ṣe wà yìí. Ẹ jẹ́ bá fa account details mi síbẹ̀.
All right. Let's now go back to the one she narrated last month. She got tested in Nigeria. She returned to the UK. She said she had her monthly flow. Labake Olododo premiere or whatever, UK viewing was maybe late March. Oh yeah, you guys, if she claims to have seen a period in January, that means according to her, she was not pregnant as of January, right? According to her now. So maybe plus give and take. She said she got pregnant according to her now. If she says she saw her period in November, October, December, and January. And by February, she was already grounded in United Kingdom. Hello? According to this story, we are not adding to it. It is what she said that we are trying to analyze here. So if she claims she saw her period November, December, and January, so give and take, tó bá lóun lóyún, maybe ó lóyún ní February, right? February. So in Nigeria that she claimed that Olomuroro mú òun lọ ṣe test of 1 million, was it after she got to the United Kingdom and she got pregnant in February ní Olomuroro ṣe mú lọ ṣe test ní Nigeria? Ẹ jẹ́ ká tún play so that you people can understand very well. You see, I know bullshit when I see one. She is not. Ó kàn ń ṣe orí burúkú, ó ń live ayé tó nira ni. She know why she is doing this bullshit. Because the inconsistency is clear. She said she saw her. It's her mouth o. I will play what she said last month on the 27th. She said, Ọlọ́múrọ̀rọ̀ ló mú òun lọ ṣe test, right? 2 days ago now, tó ti di one, 2 days ago now. Ó ní wípé as of January she saw her monthly flow. So tó bá jẹ́ pé ó rí monthly flow ẹ̀ ní January, ká sọ wípé bóyá ó ní oyún ní February. February yẹn, she was already in United Kingdom. So ìgbà wo wá ni Ọlọ́múrọ̀rọ̀ mú lọ ṣe test 1 million ní February when she was already in United Kingdom? Let's play it again. Let's play it again.
That I found out. I was in the toilet. I was running temperature. And I was like, what's going on? Kí ló ti ń ṣẹlẹ̀ sí mi gangan? Mo ti kó àwọn, mo ti wò kí ló ń ṣẹlẹ̀ sí mi. I used that because I always have that strip with me. Mi ò lè sọ pé how many pregnancy strip that I have bought in my entire life is this. Ah, mo máa kó strip jọ Olúwa. Ó máa ń wà náà, o ò lè check bag mi kó má bá kinní yẹn nínú ẹ̀. Ó ṣá máa wà lọ́wọ́ mi ṣá ni ṣá. Mo ṣá máa.
Yes, she's telling us how she got tested positive in Nigeria. That's the narration. This one I'm playing. She's telling us how she got tested in Nigeria. Ẹ jẹ́ n tún play.
Found out. I was in the toilet. I was running temperature. And I was like, what's going on? Kí ló ti ń ṣẹlẹ̀ sí mi gangan? Mo ti kó àwọn, mo ti wò kí ló ń ṣẹlẹ̀ sí mi. I used that because I always have that strip with me. Mi ò lè sọ pé how many pregnancy strip that I have bought in my entire life is this. Ah, mo mà kó strip jọ Olúwa. Ó máa ń wà náà, o ò lè check bag mi kó má bá kinní yẹn nínú ẹ̀. Ó ṣá máa wà lọ́wọ́ mi ṣá ni ṣá. Mo ṣá máa ń ní next to me because every month I must test. Every month I will test. Every month I will test. Every month I will ṣá test ní ṣá. I will ṣá test ní ṣá. Mo ṣe wò pé mo ní ó dà pé kinní yẹn wà nínú makeup bag mi. It was inside my makeup bag. So I just went there. I didn't even use an expensive one. No. Ẹ máa wọn ní àwọn ní tó máa ń tà ní tó lè rà ní 99p shop, àwọn ní pound shop tó lè rà ní £1 shop yẹn. Àwọn yẹn ló máa ń wà nínú báàgì mi tó máa ń pọ̀. Kí ló kàn mí pẹ̀lú Clear Blue? Expensive one kò jọ. I had that. I just went to the toilet and I tested it. Eh? Ah, mo kọ́kọ́ wò pé mo ní mi ì ríran dáadáa. Kí ni mò ń rí? Èmi, you know when you test something every month and you always get one line, one line, one line, one line. Mo ní, ah, one line ni mo máa ń rí, méjì ni mo rí, mo tún jù yẹn nù. Mo ní kíní yìí ò ṣe dáadáa jàre, jẹ́ kí n tún tún ṣe. Mo tún tún àná. Kíní yẹn tí mo lò lọ́jọ́ yẹn á tó mẹ́fà. Á tó mẹ́fà. Ah, nígbà tí mo tún mo ní nù. Mo ní kíní ìṣeré ni, kíní ìṣeré ni, ṣé kíní ìṣòótọ́ ni ṣá? Mo tún tún ṣe. Ah, gẹ́rẹ́gẹ́rẹ́ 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 gẹ́rẹ́, mummy DEC ẹ máa bọ̀, ó ti ṣẹlẹ̀ o. That I found out.
Who did she say she called? Ó ní òun pe èèyàn pé kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀ o. Let's continue.
Ìyẹn dẹ̀ wá bá lẹ́sẹ̀kẹsẹ̀.
Mummy Cheese ní kí ló ṣẹlẹ̀? Fún mi 5 minutes, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Ó ní fún mi ní five minutes.
Wàhálà, she didn't even spend up to 5 minutes. Tó ṣe débẹ̀, mo ní sí, mummy ní.
She didn't even spend up to 5 minutes when she called her. That says that she confirmed she got pregnant in Nigeria.
Yé, orí mi o, orí mi o, ha, ẹlẹ́dàá mi o, Ọlọ́run mi o, ó yá, múra níṣó. She quickly carried me to the hospital. Àwọn high class hospital, àwọn hospital tó jẹ́ pé tó bá fẹ́ ṣe test mẹ́ba, wọ́n á kọ́kọ́ ní kó mú ₦1 million wá. Quickly carry me to the hospital. A kọ́ wò pé àbí ṣé ó lè jẹ́ pé test yẹn, àbí ó lè jẹ́ pé test yẹn kò já náà ni, àbí ṣé test yẹn ṣé ó ń whine wa ni, wọ́n á pé test yẹn ń whine wa. They now did the blood test, did the kinní kan. Wọ́n ní yes, it's true. Mo ní eh eh.
Wọ́n ní yes, it's true.
Ha, eh. No, I was really shocked. I was shocked. I was really, really shocked. Mẹ́ a tún lọ síbi mo tún ní, mo ní mummy, ẹ jẹ́ ká tún lọ sí another place kó má yẹ pé àwọn ilé. Wọ́n ní mummy ní kíni, mummy ní this is one of the top, one of the top. Ó fẹ́ ṣe urine test lásán kan, àwọn yẹn lè ní kó mú 1.5 million wá.
One of the top in Nigeria, Right?
Very expensive hospital. Nigeria. Ah, Only àwọn we have it in Nigeria.
Okay.
It's just expensive.
Hello? One of the top hospital in Nigeria. That was where she said she confirmed pregnancy.
I didn't sleep. Oh, sleep báwo? I did not sleep. Àwọn nǹkan tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, ẹ má jẹ́ ń sọ yẹn, ìyẹn máa wà nínú documentary. Torí mo ti ń ṣe ẹ̀ documentary díẹ̀díẹ̀ báyìí. Same day, mo ní mummy, mo ní ṣe ẹ ṣọ́ pé kínní, mo ní mummy, ẹ ní sùúrù, ẹ tún jẹ́ ká lọ síbi tán ti ń ṣe scan o. We went to the scan place for them to do the scan to check and everything. They were like, it's a bit too early for them to scan, to check, but they can do the vagina scan. That one will give them a better result. Ah, àní anything tó yẹ bá a ṣe, àní ẹ̀yẹ̀ wò. Ah, labádẹ̀rì kínní náà tó dẹ̀ ń ṣe bì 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 bì. Ah, mo ní mummy, kínní máa ń jọ bí òótọ́ bí òótọ́. Kínní máa ń jọ bí òótọ́ bí òótọ́. I couldn't, in fact, the news was so wonderful. It was so ṣe lórí bí kí n kàn pariwo síta, but then I couldn't pariwo síta. Láwọn pé jẹ́ ṣáàjẹ́ ń dákẹ́ ṣáàjẹ́ máa wò.
Okay. Pregnancy tested positive in Nigeria as of last month, 27th June 2025. Pregnancy confirmed in Nigeria. A day ago. A day ago.
Ṣé irú èmi báyìí sí wọn sọ pé mi carry Rubber pregnant, but isn't it so ridiculous?
Pastor Wale, this one is irrelevant. No.
Ọ̀rọ̀ yẹn, gbogbo wọn náà máa lóyún ẹ̀sìn lórúkọ Jésù Kristi. Rádaràda, àwọn játijàti, ìyáláyà yín á lóyún ẹ̀sìn olófo, àwọn olórí burúkú. Ń gbọ́, ń gbọ́, àlùjọ ló fún lóyún, àlùjọ ló fún lóyún. Lágbára Ọlọ́run, àlóyún fálùjọ. Ẹ ẹ lóyún fálùjọ lẹ́yọ kọ̀ọ̀kan orí íńtánẹ́ẹ̀tì yẹn.
Báwo ṣe lè forward eléyìí?
Ẹ̀yin lẹ. Me, I even had my period.
Hello? Me. I even had my period in January. Me. I even had my period in January. Last month, I tested with strip. Olomuroro took me to a big hospital where they do test for 1.5 million. They confirmed pregnancy. One day ago, me, I even still, now she's trying to push the narrative that the conception was natural and not IVF.
Anymore. Hello? Are you guys opening your mind? Are you guys opening your mind? Are you seeing the inconsistency? Is her words against her. I'm not the one talking. I'm not. The lies are too much. The deception is out of this world. What exactly does this girl stand to gain? And some gullible minds are already tapping into something that does not exist. Some gullible minds, they are tapping because if it is true, if truly, truly she's pregnant, right? Why is her story contradictory? She's not, this one, this chat was a day ago. She's now saying that one as of January, then that what I'm saying.
Ẹ lóyún fálùjò lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo yín pápátá. Ẹ̀yin àtòsí máa mú orí íńtánẹ́ẹ̀tì yẹn. Ẹ̀yin lẹ máa lóyún fálùjò one after the other. I remember in fact, me, I even had my period. I even had my period. I didn't even know that anything had happened. I even had my.
So if she claims she had a period in January, then it means she got pregnant after January, according to this. If she claims she had a period in January, right, that means she got pregnant after January, according to her, right?
Period. I was thinking to myself, ah, èmi mo ṣẹ̀ṣẹ̀ ṣe period ni. Kí ló wá ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ má worry, ẹ gbọ́ story. Ẹ fi mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ fi mọ̀ pé Jésù Kristi lọ́lọ́run ọba. Jésù Kristi. I had my period normally in November. I had my period normally in December. I had my period normally.
She had a period normally in November. She had a period normally in December. She had a period normally in January. Then if pregnancy comes in, it is after these 3 months she mentioned, right? And as of this time in February, she's already back to the United Kingdom, grinded in United Kingdom. So at what point in February or after January that Olomuroro took her to a hospital where they paid 1 million for tests? You guys should answer that. You guys should do what? You guys should answer that.
In January this year. Èmi tó jẹ́ pé àní up till January this year, up till January this year tá a wà nínú ẹ̀ yìí. Up till January tá a wà nínú ẹ̀ yìí. Mo ṣiṣẹ́ kí ni? I still had my period normal normal. Ọlọ́run dẹ̀ ti ṣe tí mo ṣe wà yìí. Ẹ jẹ́ bá fa account details.
Let's now play when she said Olomuroro took her for test. As of January, she said she had a period normally, normally. December, normally, normally. Nothing was there. November, normally, normally. January, normally, normally. Maybe pregnancy came in in February. Plus, we are doing analysis based on the what I mean, what she's telling the public. Normally, normally, she had a monthly flow in January. So, ó ní oyún ní February. Let's not even play along. Let's not even play along that she's truly pregnant. Let's play along, right? Okay. Ní February tó wá lóyún yẹn tó ti wà ní United Kingdom, ibo lọlọ́múrọ̀rọ̀ ti wá mú ẹ lọ confirm pregnancy in February, tó mú ẹ lọ sí ibi tó ti ṣe ₦1 million pregnancy test? Ẹ jẹ́ á gbé bẹ̀ yẹn wá.
Mo Mummy Cheese ní kí ló ṣẹlẹ̀? Fún mi 5 minutes, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Wàhálà, she didn't even spend up to 5 minutes. Tó ṣe débẹ̀, mo ní sí. Mummy ní, yẹ, orí mi o, orí mi o, ha, ẹlẹ́dàá mi o, Ọlọ́run mi o, ó yá, múra, níṣó. She quickly carried me to the hospital.
She quickly carried me to one hospital. Hello? She quickly carried me to one hospital. Meanwhile, the chat she had a day ago, she said November monthly flow was normal. December monthly flow was normal. January monthly flow was normal. Okay. Pregnancy maybe came in in February. February, you are already in United Kingdom. Ibo ni test tó ń sọ níbi bíbáyìí? This test that you are telling people and you are making people to tapping into rubbish. That you are making people to tap into rubbish. When did she take you to go and do it in after January? That you're already in United Kingdom. That is our own concern for you.
Àwọn high class hospital, àwọn hospital tó jẹ́ pé tó bá fẹ́ ṣe test. Mummy Cheese ní kí ló ṣẹlẹ̀? Fún mi 5 minutes, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Wàhálà, she didn't even spend up to 5 minutes. Tó ṣe débẹ̀, mo ní sí. Mummy ní, yẹ, orí mi o, orí mi o, ha, ẹlẹ́dàá mi o, Ọlọ́run mi o, ó yá, múra, níṣó. She quickly carried me to the hospital. Àwọn high class hospital, àwọn hospital tó jẹ́ pé tó bá fẹ́ ṣe test ńbẹ̀ báyìí, wọ́n á kọ́kọ́ ní kó mú ₦1 million wá. Quickly carry me to the hospital. A kọ́ wò pé àbí ṣé ó lè jẹ́ pé test yẹn, àbí ó lè jẹ́ pé test yẹn kò já náà ni, àbí ṣé test yẹn ṣé ó ń whine wa ni? Wọ́n yẹ pé test yẹn ń whine wa. They now did the blood test, did the kinní kan.
Ìyá ìyá.
Wọ́n ní yes, it's true.
Irọ́ pọ̀.
Mo ní
Irọ́ pọ̀, irọ́ pọ̀.
Eh? Ha? Ha? Eh? No, I was really shocked.
Èé.
I was shocked.
Èé.
I was really, really shocked.
Ṣọ́kà.
Mẹ́ a tún lọ síbi mo tún ní mo ní mummy, ẹ jẹ́ ká tún lọ sí another place. Kó má yẹ pé àwọn ilé wọ́n ní mummy ní kíni. Mummy ní this is one of the top, one of the top. Ó fẹ́ ṣe urine test lásán kan, àwọn yẹn lè ní kó mú 1.5 million wá.
Àbúrò Ọlọ́run.
Very expensive hospital. Nigeria. Ah, Only we have it in Nigeria.
Very expensive hospital.
It's just expensive.
Nigeria. Okay. A day ago. So I'm going to allow a few people to call in. A day ago, when she was trying to tell us again.
Ṣé oyún ẹ̀sìn ló ní? Ṣé irú èmi báyìí sí wọn sọ pé mi kárí? Ń gbọ́, ń gbọ́, àlùjọ ló fún lóyún, àlùjọ ló fún lóyún. Lágbára ẹ̀yin lẹ máa lóyún fálùdé one after the other. I remember in fact, me, I even had my period. I even had my period.
Hello?
I didn't even know that anything had happened. I even had my period. I was thinking to myself, ah, èmi mo ṣẹ̀ṣẹ̀ ṣe period ni. Kí ló wá ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ má worry, ẹ gbọ́ story. Ẹ fi mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ fi mọ̀ pé Jésù Kristi lọ́lọ́run ọba.
Ó dà.
Jésù Kristi. I had my period normally in November.
November.
I had my period normally in December.
December.
I had my period normally in January this year.
Okay. So nígbà tí wọ́n ṣe Làbákẹ́ Olódodo, àbí nígbà tí ìyá wọn, ìyá satellite dish, tó ń ṣe birthday, tó wọ bíi brown gown kan tó mi ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ìyá satellite dish tó lóun ń ṣe birthday, tó wọ bíi brown gown kan tí wọ́n open lẹ́gbẹ̀ẹ́gbẹ́ kan. How many months ni oyún yẹn? Lẹ́gbàá máa ń ṣú ẹ̀ báyẹn lọ́wọ́ lọ́dọ̀ Lẹ́gbàá. How many months pregnancy lẹ rò pé oyún yẹn jẹ́ as of March?
Ṣé March àbí April kìíní yẹn náà ń ṣe birthday, tó ti wọṣọ brown kan tó náà wá, òun wá dúpẹ́ fún ìyá àwọn pé ìyá wọn ìyẹn ṣe birthday. Ó ní òun wá dúpẹ́, tó jójójó, tó wọ bí aṣọ bíi brown, bíi nude colour, right?